Káàbọ̀ sí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni wọ́n ti máa kọ́ yín bí ẹ ṣe lè join, ìyẹn darapọ̀ mọ́ Nansen waitlist 2. Nansen ó náà dà gẹ́gẹ́ bí Akran tí wọ́n ṣẹ̀ fún àwọn èèyàn ní airdrop, ìyẹn owó ọ̀fẹ́ ní lọ́lọ́ yìí. Nansen náà dẹ̀ jẹ́ ìkànnì tó jẹ́ pé ó kó ohun tí ó pọ̀ sínú. Ó fún yín láǹfààní láti lè tà, láti lè rà, láti lè fi ojú sọ́nà fún àwọn coin tí ó ń bọ̀, ìyẹn tí wọ́n fẹ́ fi lọ́lẹ̀ láìpẹ́. Bákan náà, ó fún yín láǹfààní àti mọ bí àwọn tán nífọ̀n léèékánná nínú cryptocurrency tí a ń pè ní whale, bí wọ́n ṣe ń tà, bí wọ́n ṣe ń rà coin tí wọ́n ń tà, coin tí wọ́n ń rà, ìyẹn wallet tracking. Ó ní irúfẹ́ ìwúlò náà lórí. Ó túmọ̀ sí pé Nansen ó jẹ́ ìkànnì kan tí ò gbọdọ̀, tí kò ṣe mọ́ni fún olúkálùkù. Láti lè darapọ̀, a ó wá sí website Nansen èyí tí a fi sí abẹ́ description fídíò yẹn, ìyẹn tí fídíò yìí wà nípa rẹ̀. Lẹ́yìn tí a bá ti dé bí, a ó tẹ email wa sí box tí ó wà lórí òkè yìí. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, a ó gbọ́ lórí "I'm not a robot". Nígbà náà yóò gbé wa wá sí ibí. Lẹ́yìn tí ó bá gbé wa wá síbí, yóò gbé referral link wa wá. Ìyẹn link tí a lò láti lè fi pe àwọn míì sí orí platform yìí, ìyẹn ní orí ìkànnì yìí. Kí ẹ sì rántí pé bí ẹ bá ṣe ń pè àwọn èèyàn wọlé sí nípasẹ̀ lílo link yìí, yóò fún yín láǹfààní láti lè nípò sí lọ́dọ̀ wọn, ìyẹn tí ẹ fi wà lára kan nínú àwọn tí yóò ní àǹfààní fún incentive, ìyẹn àwọn àǹfààní tí wọ́n bá bẹ̀rẹ̀ lílo platform yìí. Lẹ́yìn tí a bá ṣe eléyìí tán, ẹ ó wá sí orí website tí mo tún wà yìí, ìyẹn product.nansen.ai. Ẹ ó wọ̀ lórí sign up. Lẹ́yìn tí ẹ bá ti sign up tán, ẹ ó lo email tí ẹ lò níbi waitlist. Ẹ bá ti register tán, ẹ wá síbi icon ibi tí mo fi ọwọ́ sí lókè yìí. Ẹ ó rí tí a máa ń pè ní profile icon, bí òdò tí ó ní bí orí èèyàn nú níbẹ̀. Ẹ bá ti wá, ẹ ó nílò láti so wallet yín papọ̀, ìyẹn connect wallet yín pẹ̀lú MetaMask. Ẹ rí pé mo ti connect wallet tèmi ni ó fi gbé disconnect wá sí ìsàlẹ̀. Tí ẹ bá ti so pọ̀ tán, ó túmọ̀ sí pé ẹ̀yin náà ti darapọ̀ mọ́ waitlist, ìyẹn àwọn tí wọ́n ń dúró de kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lo Nansen yìí. Èyí yóò fún yín láǹfààní pé tí wọ́n bá ń pín incentive, ìyẹn àwọn àǹfààní gẹ́gẹ́ bí owó fún àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lílò tí à ń pè ní early user, ẹ̀yin ó ní àǹfààní láti jẹ nínú irú àǹfààní bẹ́ẹ̀. Bákan náà, láìpẹ́ a ó ṣe fídíò míì èyí tí ó tọ́ yín sọ́nà bí ẹ ṣe lè lo Nansen yìí, kódà kó tó di pé wọ́n ṣe ìfilọ́lẹ̀, ìyẹn launch rẹ̀. Èyí yóò fún yín láǹfààní tó jẹ́ pé tí wọ́n bá fi ìfilọ́lẹ̀ rẹ̀ tán, àti lò kò ní nira fún yín pàápàá. Ẹ bá wa subscribe sórí YouTube wa yìí, kí ẹ sì bá wa like fídíò yìí. Ẹ ṣé, ó dàbọ̀.